Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Àlòrin dòwó, orin dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Bíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹ́rù ó dá. Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Àní bíṣẹ́ bá ti lálùbáríkà, ìjó ló yẹ kẹ́rù ó jó. Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Olúwayé fújì mo gbére tàbí dé o. Ọlọ́run ló Ṣọlá fújì bó ti rí o. Àyìndé Wàsíù ẹ̀rú ń dúpẹ́. Bó bá wá dúpẹ́ orí àgbà mi sí o. Amdáṣù kúrà mo dúpẹ́ dúpẹ́ o. Gbogbo àwọn tó ti ń lu fújì láti jọrí. Látàyè àyíṣàrí ayé àjíwèrè. Kó tó wá dórí fújì ti sẹ́yìn o. Iṣẹ́ bá ti lálùbáríkà, ìjọ ló yẹ kẹrù òjò. Orin tó orin dọ́là ló jẹ́ nǹkan pẹ́ dá. Ìbà Síkírù mi ọmọ bí ìbà lọ́fín èrìyà. Ìbàjà dígà ní ìlólúwọlé àwọn tó kọlù fújì látàjíwèrè. Àyìndé mú ní irú ọmọ Máyégún kàwú àmínú. Sàkálà ìpàdé mọ̀ lápò mú fún fújì láwà àtàyìndé dì lọ làgàrà wúwèrìyà. Àjàdí làwà léwé náà ó jíbó barista. Kásálì Àlàní mi jọ́ọ̀lì. Àbínúwáyé Bàṣírù. Lè Dáúdà mi Àkànmú epo. Epo àkàrà ní Ìbàdàn mú ẹrẹ́. Àkàndé Mọ̀nsúrù. Kó tó wá dorí agbájé ńlá ńlá mi bàrí wọ́ndà mi o. Dr. Sikiru mi Àyìndé Adé o. Bàrúsátì mi ìbà ẹni mo ṣe o. Àgbájé lọ́la dẹ̀dẹ̀ kò orí ẹ̀ ṣálẹ̀ eré tí í padà. Àyìnlá Kollington bàbá Látìgá. Kébé ń kọ́ àmì ìbà ni mo ṣe o. Àdìó Fàtáyì Ògìdán ló làájú. Àyìndé Ráyì mi bókótẹ́. Àkànní Ràmọ́nì mi à ń bí ọdún. Ájì Láfàsìs lágége o. Ìyànda sàwábà mi ewé ńlá o.
Gbé wá yìí àti fáǹsì mi àlàmú ayé o. Àti kàbákà ní Ìlọrin Àfọ̀njá o. Àti sàkárì yahoo mi dáńfò. Èmi ọba Fújì ló máa ń kí yín o. K1 the ultimate. Àkàndé Elédùmarè táyé ń fẹ́ o. Ẹ̀yin tó ń bọ̀ lẹ́yìn kẹtara wájú. Ara wájú ò ní ìrẹ̀lẹ̀ o. A ó ṣe fújì ìlà fi lówó lọ, a ó ṣe fújì ìlà lówó lọ́wọ́. A ṣe fújì ìlà ló lọ, a ṣe fújì ìlà ló lọ́wọ́. Wàláyé tàláyé Àyìndé o, mọ́fàlá ń búra ọ̀rọ̀ ni. Wàláyé tàláyé Àyìndé o, mọ́túfàlà ń búra ọ̀rọ̀ ni. Ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ́ká wálé. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní tìrà tó dájú. Wàláyé tàláyé Àyìndé o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní tìrà tó gbójú. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ́ká wálé. Yasin, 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 Yasin. Wàdúwé, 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 wàdúwé. Mo tún fa láwọn múra Àyìndé o, ànábì Muhammad bàbá fa, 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 bàbá fa tí mo. Èyí tí mo wí yẹn ọ̀rọ̀ ni, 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 ọ̀rọ̀ ni. Yasin, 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 Yasin. Mílíọ̀nù mílíọ̀nù ni ó fojoojúmọ́ ké. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá mi dọ̀rọ̀ yìí ó, wà ní sẹ́ǹsì tó mórí pé. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí ó, Adémọ́ká wáyé. Ẹ tún bá wí pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Àní ẹ bá wí pé bẹ́ẹ̀ náà ni o, bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ọba ló ṣàdéhùn yìí o, bẹ́ẹ̀ náà ni. Bàbá gàdù ló ṣàdéhùn yìí o, bẹ́ẹ̀ náà ni. Pọ̀wọ́n ò ní fi wá sílẹ̀ fún yàtọ̀, bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ọba múlẹ̀ rí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni. Kó má ṣe múlẹ̀ rí ẹ̀ṣẹ̀ o, bẹ́ẹ̀ náà ni. Gbogbo ní fújì ẹ̀ máa jó, bẹ́ẹ̀ náà ni. Onírẹ̀jọ́ rẹ̀yìn lọ́lọ́lọ́hùn mi àmì, bẹ́ẹ̀ náà ni. Ẹ̀yin ló ń dákú bọ́mọ́ gbọ́ láwọn àmì, bẹ́ẹ̀ náà ni. Ẹ̀yin ló ń dákú bọ́mọ́ gbọ́ láwọn àmì, bẹ́ẹ̀ náà ni. Ẹ wí pé bẹ́ẹ̀ náà ni o, bẹ́ẹ̀ náà ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.